Ìjọba délé ti dé, òmìnira ti dé, gbogbo ọmọ Yorùbá o, a kú oríire.
Ìjọba délé ti dé,
òmìnira ti dé, gbogbo ọmọ Yorùbá o, a kú oríire. A kú oríire gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. A ti dúpẹ́ Elédùwà òṣè màmá wa lóyè, mo dúpẹ́ Onítìrí, ayaba mi Rabíọ́lá, ẹ kú oríire o. Ìjọba délé orílẹ̀-èdè Yorùbá tó ń bọ̀ lọ́nà, ó ti dé tán, ẹ jẹ́ ká gbáradì o. A bá gbogbo wa láyé lọ́lá Elédùwà rọba. Ìjọba radélé ti dé, òmìnira ti dé, gbogbo ọmọ Yorùbá o, a kú oríire. Ìjọba délé ti dé, òmìnira ti dé, gbogbo ọmọ Yorùbá o, a kú oríire. Ó ti balẹ̀ o, ó balẹ̀ láyọ̀. Ọkọ̀ bàálù màmá wa olóyè Mua tí gbogbo wa mọ̀ sí Mo Dúpẹ́ Onítìrí Ayarabíọ́lá kò wá ní pẹ́ gbéra o. Sáré wá wọkọ̀ bàálù Mua. Níbo ni bàálù Mua ń lọ? Ó di orílẹ̀-èdè Yorùbá Nation níbi ìjọba adelé tó ń bọ̀ lọ́nà. Yorùbá bọ̀, wọ́n ní tí a bá korí akọni àfidà lálẹ́ gàràgà. Akọni tí à ń sọ̀rọ̀ rẹ̀ ni màmá wa olóyè Mo Dúpẹ́ Onítìrí Ayarabíọ́lá tí gbogbo wa mọ̀ sí Mua. Irú kan sọ̀ wọ́n láwùjọ òkúta o, bẹ́ẹ̀ ni irú iyọ̀ sọ̀ wọ́n láwùjọ èpẹ̀. Bí màmá wa onínúure Mo Dúpẹ́ Onítìrí ṣe sọ wọ́n láwùjọ gbogbo obìnrin nílẹ̀ Yorùbá. Ṣé bí wọ́n ní ẹni tí ó bá pè gàjànàkú ni yóò sọ pé mo rí nǹkan fìrí. Mua ti ṣe gudugudu méje àti yàyà mẹ́fà o lórí kí orílẹ̀-èdè Yorùbá Nation kó lè dúró. Màmá wa Mua jẹ́ obìnrin tó lóye, tó lọ́gbọ́n, tó tún níwà ìrẹ̀lẹ̀. Ṣé bí àwọn àgbà ló ní ọmọ tí ó bá jẹ́ àṣàmú kékeré ni yóò ti máa ṣẹnu ṣámúṣámú. Ó ti pẹ́ gan o tí Mua ti ń gbìyànjú kárakára lórí orílẹ̀-èdè Yorùbá Nation. Mua ló ní ká máa pariwo ìtanijí fún ìjọba délé tó ń bọ̀ lọ́nà. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ká máa gbáradì. Màmá Mua kí gbogbo ẹ̀yin akọni takuntakun fún ìgbìyànjú àti làálàá yín lórí ìjọba orílẹ̀-èdè Yorùbá Nation. Màmá Mua Mo Dúpẹ́ Onítìrí Ayarabíọ́lá ní kò ní sú wa, kò ní rẹ̀ wá. Mua ní àti ẹ̀ ti débi ayọ̀ wa ná. Màmá Mua ní òun mọrírì iṣẹ́ gbogbo ẹ̀yin akọni wọ̀nyí láti orí coordinator wa Black Lion. Black Lion, ó ti borí ọ̀tá, ó ti borí ogun. Ìwọ gan lẹni tó yẹ ká máa pè ní jagunjagun. Ìjìnlẹ̀ rédíò, Bàbá Fálétí, aṣojú gbogbo Yorùbá ní UN, Green for God, Tèmi J Bíbí, ọmọ Yorùbá, olórí Adùkẹ́, Fọláṣadé Ẹ̀míyẹdú, Mickey Babs, Honourable Olúṣọlá Olúkòsì, Queen B, Ìyá Àjàkáyé, Cornerstone, Ìgbọ̀tún TV, Ìyá Alimat, Ondo TV, LB Busirat, Shekinat Adex, ọmọ ìlú Sẹ́yìn, Ayọ̀délé Talk Show, Pastor Eminirekan, Níkẹ́ Ayọ̀, Àìtètèjí Talk Show, Sister Becky, Mrs Sogunlẹ̀, Evangelist Gbẹ̀ngà Iyọlá tí gbogbo ayé mọ̀ sí Bàbá Jesus is the Rock. Ìyá wa Mua Mo Dúpẹ́ Onítìrí Ayarabíọ́lá ó ní kí gbogbo yín pẹ̀kú iṣẹ́ takuntakun. Gbogbo wa pátá la máa ṣe débi èrè. Ìjọba délé ti dé, òmìnira ti dé, gbogbo ọmọ Yorùbá o, a kú oríire.
Ìjọba délé ti dé,
òmìnira ti dé, gbogbo ọmọ Yorùbá o, a kú oríire.